And I always thank God in his life. I always thank God in his life. Ẹ ó lọ́dọ̀ Naira Marley ni ó ti gbowó balance, ó ti gba deposit, ó ti gba kinní kan. Torí yín ò bá pé sórí àwọn tó ń gbọ́ yín náà ò pé ni. If you are protecting somebody or you are trying to, no, as in, you can do it. It's not, I am not somebody that will tell you if you want to be foolish, don't be foolish. I am not the one that will tell you that because I'm a Christian, Muslims should not exist, or traditionalists should not exist, or atheists should go and die. No, no. Who get to know the true stance of what you believe in at the end of the day. If you want to defend a criminal, defend a criminal. If you want to fight a criminal, fight a criminal. You choose your own path. But kẹ́ ẹ máa wá múrọ́, kẹ́ ẹ máa parọ́ máwọn èèyàn lórí pé you know your line is not pure. You know your thoughts are not pure. You know what you stand for is not only ungodly, but highly inhuman. Then you just try to like go dúró fọ̀rọ̀fọ̀, dúró fọ̀rọ̀fọ̀, dúró fọ̀rọ̀fọ̀. They have penetrated into the affairs of so many hosts and so many people talking justice. They have penetrated into them. Àtàwọn tó rí Facebook àti ti Instagram àti ti TikTok àti ti anywhere tó wá náà wà. They have penetrated into them. Àwọn tí wọ́n lè lọ fún directly, wọ́n ń lòyàn fún wọn kó máa yin kinní yẹn fún wọn. But as for me o, as for me o, and listen to this. If I have integrity, if I am a man of honor, if I tell you today that I am no longer doing justice for Mohbad, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọ àlè ní wọ́n tún sọ̀rọ̀ nípa justice for Mohbad after I have said I'm not interested. After I have said I'm answering up justice for Mohbad, I am not doing. It is very, as in, very wrong and highly criminal. Tí mo bá sọ pé mi ṣe justice mọ́, tí mo wá ta, tí mo sọ pé mi ṣe justice mọ́, I am not doing, ó wá dọ̀la, àwòdọ̀túnla, mo wá tún sọ̀rọ̀ lórí nǹkan tí mo ní mi ṣe mọ́. Nílé tiwa, ibi tá a bá ti ṣe ó dàárọ̀, a kì í ṣe kalẹ̀ ńbẹ̀. Ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ Yorùbá, if you are truly a typical African man, if you are a true Yoruba person, if you are truly a real child of my family, anything you say you are not doing, don't go there. Ajá wa òun padà sí wí èbí ẹ̀ táwa ti wí. Once we vomit, we don't go back to our vomit. If we say we are not doing, we are not doing. That's all. But for me, oh, I'm seizing this opportunity to announce my renewed strength, my renewed commitment, my renewed hope, and my renewed good, solid, and positive agenda to justice for Mohbad.
I'm not going back until we get justice. I'm not leaving or relenting until we get justice. So, Pythagoras, be careful. Fight the battle you are fighting, that at the end of it all, wọ́n kọ́ ló pa Mohbad, and there is no way they are going to pick those who know about the killing of Mohbad tó lè kàn ẹ́. Let it be that after this justice, I can see you and mock you jokingly. Ṣe ẹ rí nǹkan tẹ ṣe ẹ dẹ̀ rí o, ṣé kò tán lójú yín o? Let me be able to see you and at least mock you jokingly. Don't create a situation whereby, anyway, some people are born to be ridiculed. Some people are naturally a ridiculed me. So I beg of you, if you want to continue in your way of doing whatever you are doing, keep it up. And if you want to come and understand why we are maintaining our position and our stance, then you can. But please, gbé orúkọ mi kúrò lẹ́nu ẹ̀. Gbé orúkọ mi kúrò lẹ́nu ẹ̀. That's just it. Madam Abi, Madam Deni Joto, Sisi Sẹ̀lẹ̀, because you mi rò pé ṣòkòtò ló ń wọ̀, skirt ló ń wọ̀. Sisi Sẹ̀lẹ̀, you are not a man anyway. I don't know what's wrong with you. If I know your family, I need to go to their house. I need to go to your house and at least enlighten them to know that kìnìún yẹn ti ń wọ̀ ẹ́ lára gan. Ó ti ń wọ̀ ẹ́ lára gan. You are losing it or you have lost it. Ah, Gùdẹ́sì ló kàn kidnap bàbá. Wọ́n ṣe kiri kan, go bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, go kiri. Your word ojú ẹyọ kan àbí méjì lọ láyé yìí látijọ́ tí wọ́n ti wọ̀n. Why are you like this? Why do you make mess of your family or your upbringing? That you are not clinical, you are not sensible, and you are not ideological. Okay, kí n ignore wèrè. Wọ́n ní ká má dá sí ẹ pé you continue. Wọ́n kidnap bàbá. You don't know where baba is. Go and tell. No, bó ṣe ń sọ kiri yẹn, I thought I could just attend to him a little bit. If my family that I have here are saying I should ignore Sister Sele, torí skirt ló wà ní díẹ̀, kó jọ ìyẹn ń jọkùnrin Sister Sele. Well, anybody, it's time to bring you up. You can come up, send request. Let us discuss justice for Mohbad. We are here. If you want to ask me questions, come up. If you have my àṣírí, ìyá àṣírí, àṣírí. If you want to àṣírí mi dà, ṣó wà ń bẹ̀? Ìyá àṣírí, ọmọ àṣírí. So àṣírí, if you have anything to say, if anybody have anything to say, it is your send your request. Let us discuss. If you have any question you want to ask me, ask me in the spirit of Godly Friday. Àṣírí, yes, àṣírí ni tẹ́ àṣírí, àṣírí tèmi nìkan ó yẹ ẹ̀tú jáde. Send request, send request, send request, send request. Yes, my first guest. Oh yeah, oh yeah. Let us go there. Kí ló dé now?
Ni.
Yes, ma.
Fìjà fọlọ́run rẹ̀ jà fọwọ́ lẹ́rán. May you just dey look, my brother.
Ọlọ́ mọ́mí wa lẹ́lọ́ sísá Ọlọ́run ló ń Ọlọ́run ló ń bá mi jà, Ọlọ́run ló ń jà bẹ́ẹ̀ tí ẹ rí.
Tọ́lọ́run ò gbèjà yín débi tẹ́ dé yìí. Lọ́nà mo ṣe ní kẹ́ fìjà fọlọ́run yín jà ẹ fọwọ́ lẹ́rán.
Ẹ Nítorí pé Ọlọ́run ń jà, wọ́n ti wá sọ wá dọ̀lẹ́, wọ́n sọ wá darin dè. Ẹ jẹ́ káwa náà sọ fún wọn pé ibi tí wèrè tí wọ́n parí sí, ibẹ̀ ni tiwa ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ pé ibi tí ìgbójú tí wọ́n parí sí, ibẹ̀ ni tiwa ti bẹ̀rẹ̀. Without fear of favour, I have stood before kings and queens, before presidents, without
Gurexi.
to lend my voice and to make my position known. Yes, ma.
Ìbẹ̀rẹ̀ kò kí ń ṣe oníṣẹ́, ẹni tó bá parí iṣẹ́ ló ṣiṣẹ́. Kò yé yín? Starting lọ níwọ̀n ní finishing. So continue to be you. Continue
Starting wọn gan òye wa la starting wọn gan òye wa la ṣe rò pé wọ́n ní starting.
Ẹ ọ náà ni ẹ dẹ̀ ti realize pé starting níṣẹ́, kò sí finishing. So
Àní wọn ò ní starting gan, wọn ò ní starting.
àní oh God, mo kàn mo mo lo ìkọ̀kan náà la jọ ń sọ ìkọ̀kan.
Starting wọn ò ní àṣírò pé wọ́n ní starting.
We're still saying the same thing. Like I said, they got starting, they don't finish things. So ẹ̀yin ò ní get discouraged by that. Tẹ̀rí wọ́n ní inú mímọ́ ju ògùn lọ. Kọ́lọ́n kó dẹ̀ gbàyàn lọ́wọ́ ogun aláròká. Kò tí ì yé yín. Ẹ fọkàn yín sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin rèé o, ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ o. At least mo ti mèèyàn bíi méjì sìn. May their souls continue to rest in peace lórí J4ME. Gurexi, you are still alive and you are alive and alive.
Amen.
Your wife is there, your kids are there, and people that truly care about you are still around you.
To the glory of God.
I'm not going to say don't be bothered.
To the glory of God.
I'm not going to say don't be bothered or anything, but some things are not just worth it alone. It's a bloody waste of time. Kò yé yín. Nígbà tí mo rí pé gbogbo ẹ̀ rí bákan bákan, ẹ rí mi tí mo play, tí mo bẹ̀rẹ̀ sí ní play oldies lọ́sàn-án yìí, ẹ ti dọ́dọ̀ mi lọ́sàn-án yìí. Ah, èmi ò wálé ayé wàhálà. Hey. Téèyàn bá máa ṣe wàhálà gan, èèyàn á mọ̀ nǹkan téèyàn ṣe wàhálà lórí bọ̀. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé justice ẹ against all manipulative and negative odds is going to be attained. It's not something that will happen in a day or in the next year, but Mohbad will get justice. Wàhálà gbogbo anybody tó dẹ̀ ń ṣe justice yìí kò ní já sásán, àní firú ẹ̀ san, àní firú ẹ̀ gbà. Pẹ̀lú pé àwa kan yìí jókòó sí kọ́nà kan, àyè ń ganu sí látọ̀ kan, àyè ń ṣe àìtí sùn, àìtí wo wa náà. Ọlọ́run ọlọ́jọ́ ẹni á dá gbogbo àwọn ọmọ wa sí. Àwọn tó ọmọ ti sọnù lọ́wọ́ wọn, Ọlọ́run ọlọ́jọ́ ẹni á bá wa rọ̀ wọ́n lọ́kàn. Àwa tàdé yìí ní lọ́wọ́, ikú ò ní jọmọ gbà lọ́wọ́ wa o. God bless each and every one of us. TGIF.
Ah, thank you, ma. Thank God it's Friday. Yes, it's Friday. Before my Serekode uncle speak. Ọlọ́run ọba, ẹ wo.
Mr. Tazan, ẹ unmute mic yín náà.
Kí ló dé? Ah,
Ah, hey. Lọ́ bá ní mo miss àṣírí Mr. Tazan o. Wọ́n ní mi gbọ́ nǹkan tí Mr. Tazan sọ wà láìtàláì, wọ́n ti send ẹ̀ sí mi, mi ì tí gbọ́. Ẹ jẹ́ kí n sọ kí ẹ jẹ́ n gbọ́ kí n tó mọ nǹkan tí máa sọ sí response. Ó dàbọ̀. God bless you.
Serekode uncle ni wọ́n àwọn tó ní àwọn.
Ẹ káalẹ́ bàbá mi.
Thank you, gifters. Thank you, gifters. Thank you, gifters. Share, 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 like, share, like, share, like, keep, share, like, share, like, share and like, share and like.
Ní tí n bá gbé wọn lẹ́rù máa bà mí.
Ẹ ṣé gan.
Wọ́n ní Mr. Tazan ò kì í sọ̀rọ̀. Mo ní à
Ẹ ẹ ṣé.
Kò burú.
Ah, ẹ ṣe ṣe rí well, the gentility of a lion is not cowardice. It's not cowardice. Lion gan is because kò fẹ́ kò fẹ́ sọ lẹ́nu.
You know when they push when they push you to the wall, when they push you to the wall, you will turn around and face the person back.
Ah, ah.
That's just it.
You will turn, you will turn around and face.
Ní ara ní gbogbo wa náà, omi àtẹ̀jẹ̀ ló ń ràn ní ìwé ìlànà.
Ìyá mi kan sọ fún mi, á ní,
God damn it.
Yeah. Ìyá mi á sọ fún mi, á ní tó bá léwúrẹ́ títí títí tó bá débi tó bá Kan ògiri tẹ wá lé ewúrẹ́ tó sáré tó kàn ògiri alábojú wẹ̀yìn á fèsì yín.
Ah, ah. Ó máa bojú wẹ̀yìn mẹ́. Kò ṣáà ní wọnú ògiri. Ah, ah.
Ah, fèsì yín.
Ó ní wọnú ògiri náà.
Àti whoever wọn ní mi èèyàn tí ẹ gbọ́dọ̀ nídìí àti gbẹ́jọ́ ẹni tó jẹ́ kí ẹni tó whoever that made Mr. Tarzan to open his mouth and talk up and run his life show.
Ẹmẹ ẹmẹ tó tún surprise mi lénìí.
Mi need contribution.
Ẹmẹ tó tún surprise mi lénìí.
Yes.
Ẹmẹ tó tún surprise mi lénìí, Super Vibe. Eré ni mo pè.
Nani?
Nígbà tí ẹ Super Vibes.
Kí ló ṣe é?
Nígbà tí ẹ náà ké pè mọ́lẹ̀ lórí platform ẹ̀ lénìí, mo ní kó bú.
Ẹ
Ẹ ṣáà la gbogbo àwọn odi wa lóhùn nínú J4M.
Ẹ wọ àwọn yẹn ló mọ̀ jàre. Àwọn náà ń sá sẹ́yìn ìka ṣé báwọn àwọn làwọn tó ń rán wọn sí wa. Ẹ wo, ẹ já wọ̀rọ̀ ọ̀lẹ̀ ká dákẹ́. Ó yọ Ọlọ́run, ó yí Ọlọ́run. This is justice for Mohbad. We are getting there, we will get there. A ò ní sọ nǹkan tá a rí àdé nípa tèèyàn jẹ́. We continue to do our good. We will continue to do our good and let us know that justice will definitely come. We will get the justice. Ẹni tó bá sú ni kó máa lọ, ẹni tó bá rẹ̀ kó excuse wa. As for some of us who will never give up, we must know ourselves and stand strong. You don't need gẹ́gẹ́ bí àwọn ọmọ mi wa kan ṣe sọ lọ́sàn-án yìí, we don't need that style of eku mi ò lè jẹ sèse àfi kí n waste ẹ̀ dànù. We don't need that. If you know you are tired, let us leave it. Let us excuse ourselves. Let us allow ẹ má wa nǹkan tí àwọn kan gbé dání jẹ́ tó ń jọ wọ́n lójú. If you don't see any value in something anymore, leave and let those who value that thing continue to protect and cherish it. Don't try to always gbé wa ìwà àjàrújáde. I need it. I need it. And there's one thing I learned from this justice of Mohbad. That look, ìyá mi ló máa sọ fún mi. A ní kò sí ẹ ṣe ṣe wò lọ. Ó máa rùn gbẹ́ ṣá. Ó máa rùn ìgbẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe ṣe wò lọ. Ó máa rùn gbẹ́. There is no way you can hide your true color. There is no way you can pretend and portray yourself who you are not. That your real person will not come out. And there is one thing, yes, I learned from this justice for Mohbad. Always check and find out antecedent of someone before you commit yourself to that person. Antecedent. Antecedent matter. Let us look at antecedent of someone and then we will know how to relate that person. Antecedent. Ẹ má jẹ́ kọ́rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin nítorí a fẹ́ pátánì ara wa tó lè jọkọ àtìyàwó. We are not saying things we need to correct or those fault in that person nítorí pé pátá tá à ń gbà ó ń wọ̀ wá lórí, ó ń jẹ́ káwọn ọmọ yìí máa gbé sílé, ọmọ yìí máa ṣe kinní kan, àwa dílé tán. You will now know each other, then it becomes a regret. Let us try to evaluate the antecedent of ourselves before we commit Whatever we want in the hand of anybody or before we can vouch for someone. Antecedent. Maybe, ah, ẹ wo, after this show, I will change my name, Gurexi Antecedent. Gurexi the antecedent or kini, ah, or antecedent Gurexi. Yes, antecedent Gurexi. So, Mr. Tarzan, you can unmute. Anyone that wants to come up, please, you can come. You are invited. Yes, you can come. Mr. Tarzan, over to you, bro.
Mr. Gurexi, good evening to you.
Yes, sir. My Serikode uncle. Well done, sir.
I greet you profoundly. Auntie Detola Mokinyo, and also I extend my greetings.
Yes, good afternoon, Mr. Tarzan. How are you?
I'm fine, ma. I also extend my greetings to only the good people in the comment section.
Bless.
Thank you all for joining this live. Mr.
Likewise. Likewise. Only. I like that stress.
Mr. Gurexi, your antecedent, tèmi mọ̀, is that of loyalty. You are a loyal gentleman that anybody tó bá wà nínú situation, whatever it is, if that person finds you around, if that person finds you there, if that person can rely on you, that person will never feel alone. That is your antecedent. And you have not disappointed me. All right? And I respect you for that. It is one thing that I've learned from you that tó bá dúró tìyàn, dúró tì, má dojú tì onítọ̀hún yẹn. And nǹkan tí mo ti rí lára yín nìyẹn, Mr. Gurexi. Because from the moment tí mo ti gbọ́ nípa yín lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, I have noted that you have been beside Baba Mohbad and you have never put him to shame. You have never put him to shame, no matter the circumstance. That is what I have learned. And I want to thank you for that. You made mention of two or three adage, àwọn bí àwọn òbí wa gẹ́gẹ́ bí ọmọlúwàbí bó ṣe fi kọ́ wa. You said that ibi téèyàn bá ti sọ pé ó dàárọ̀, èèyàn kì í padà síbẹ̀. Èèyàn kì í padà síbẹ̀ kó tún lọ sọ pé ẹ káalẹ́. For the benefit of those who don't understand Yoruba, if you go to a house and you tell them, "Good night, I am going home," you don't go back to go and say, "Oh, good evening there, how are you? I just came back to come and see." No. Once you are gone, you are gone for good. And we have always emphasized this in Justice for Mohbad, that if you are in this moment, if you are on this train, if you are sitting in a coach on this train, the moment you come off, you are not coming back on. Forget it. Go home. Go and relax. The train has gone. You understand? There is no room for sege sege, zigzagging. Today, you are right next to Baba. Tomorrow, you are no longer there. We can't find you there. Not only not finding you there, we found you to even be embarrassing the man. Mr. Gurexi, your antecedent is that that is not the kind of man that you are. And I admire you for that. I admire you for that. I appreciate you for that. We may not see all 180 persons listening to this live right now. We may not know, we may not see, but I know, I have the feeling because of the kind of man you are. I know there are things that you will have done for Baba Mohbad that the third ear has not heard. I know there are things that you have done, there are sacrifices that you have made for Baba Mohbad that nobody except you, Baba Mohbad, and God knows about it. I know that.
That is a man that is loyal. That is a friend. That is someone who means well for his friend. And Mr. Guresi, God Almighty will bless you. He will continue to keep you. And that is the lesson that we should draw from this, from all of this. Ẹni tó máa dúró tìyàn kò ní dójú tìyàn. Mr. Guresi, you stood with Baba and you are still standing with him. And that is a big one for all of us in this movement. You are still in the train, on the train. We are traveling together, and by God's grace, we will get to that destination. We will get justice for Mohbad. We will get justice for Mr. Aloba. So, Mr. Gurexi, bẹ́ẹ̀ ṣe ń ṣe òun ni kẹ́ máa ṣe lọ. Ṣé ti yé yín? In this justice for Mohbad, you see, I love to say it. In this justice for Mohbad, when some people open their mouth, you will ask yourself, ṣé eléyìí níyàwó ńlé? You will ask yourself, is this guy married? Who is the wife of a man like this? When some people open their mouth to speak, you will say, is this lady married? Does he have a husband? When some people open their mouth and speak, you will want to ask or imagine, what kind of parent does this person have? You will ask yourself, where is he coming from? Where is she coming from? Which village? Which community raised him or her? Which education? What experience? You understand? Mr. Gurexi, you have represented your roots very well. You have represented your family very well. You have represented your community. Àdúgbò yín, ẹ ti represent wọn dáadáa. And that is very, very important. A lot of people have been revealed. A lot of things have been brought out, brought to the fore in this justice for Mohbad. The moment they open their mouth, you can know where they're coming from. The moment they open their mouth, you will know if they were raised with love or with hatred and the rest. The moment they open their mouth, you will know how they grew up. You will understand. You don't even need to ask anybody. You will understand where they're coming from. So, Mr. Gurexi, you have represented yourself very well. You have represented your family very well. And apparently, you were taught that loyalty is key. Loyalty to truth is very, very important. Fealty to justice is important. And you have demonstrated that since the time that I knew you in this justice for Mohbad. Mr. Gurexi, continue to do so. God Almighty will definitely not forget you. He will reward you all your good works in this justice for Mohbad. God will reward you. Now to Mr. Aloba, àwọn tó ń gbèrò pé kẹrin o láàrin ọjà, Ọlọ́run máa dójú ti gbogbo wọn. Àwọn tó fẹ́ faṣọ ya lọ́rùn yín, tó fẹ́ já yín sí o, Mr. Aloba, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ọlọ́run ò ní gbà á, kò ní gbà fún wọn. Those who want to naked you in the public space, Mr. Aloba, they will all be put to shame. And God Almighty will come through for you. Right? Justice for Mohbad. Àwa tá dúró, if we are standing, let us. Àwa tá mòótọ́, tá ń jà fún tòótọ́, let us continue to stand. Let us continue to believe. Let us continue to pay attention to what matters. What matters in this case. Let us continue to do that. And God will help us. Mr. Gurexi, I greet you and I bring you greetings from the good people of Burkina Faso. Wọ́n ní kí n kí yín lọ́pọ̀lọpọ̀. I told them that you have gotten back your passport. I told them that you have initiated the process through which the evil petition Written by the Gucci King. You have initiated it, and that petition will be thrown into the bin. The people of Burkina Faso, they greet you and they greet you well. Thank you very much and have a good evening, everyone. Mr. Gurexi, I greet you, sir.
Thank you, sir. Thank you. God bless you. You're always, always, always my favorite. I appreciate you, your submission, top notch, your instruction, encouragement, your words of compliment have all been a moral booster. Thank you. Appreciate you. God bless you. Well, you can come up. Anybody can come up. This and this. We are for justice. We are talking justice. We represent justice. I don't believe fighting justice with injustice. My justice is what and how I'm getting the justice. I cannot say I'm fighting justice and be using manners of injustices, manners of injustice to try to lure justice. I will not force justice. I will get the justice. I will get the justice. So let us understand and let us know that justice we are it's gotten to a stage pé that it's not by multitude, it's not by number, it's not by mo ṣe lé, it's not, no, it's not by any, it's by your spirit, your commitment, and your sacrifice. If you cannot give what it takes at this particular time, you are advised to stay aside. At least after getting the justice, we will come back to recognize and to acknowledge contribution that stage where you are, where you got into before you quit. Than for you, when you are tired and you are forcing yourself, you become a burden. You become a burden. You become a trash to those who are ready to continue the fight. Thank you very much. If you have anything to say, send your request. My moderators, bring people up. Moderators, please, let's be nice, let's be civil, and let's be kind. I dey block moderator and I dey block myself. So let's go to at least 11 o'clock. You know, I'm tired, very tired. So, but we can still at least keep ourselves lively. We can still keep ourselves going, and we can still make this Friday a very bombastic one. As for me, I ẹ jọ̀ọ́, ẹni bá náṣìírí with evidence, bring it up. If I have done anything in secret that you know, please, I will say it. Ẹni bá ní àṣírí mi lọ́wọ́, please, ikú ò ní pa ọmọ lọ́wọ́ yín. If you have my àṣírí, you have you anything I've done hidden. Ẹ jọ̀ọ́ torí I beg of you. Ikú ò ní pa ọmọ yín lọ́wọ́. You will not live miserable life. God will always be by your side. Anything you lay your hands upon shall prosper. If you have my secret and you bring it out. Àti wèrè agbóra má bò wá yẹn. Gùrẹ́sì is a killer. Pààyàn ní Gùrẹ́sì yẹn.
Apààyàn ní Gùrẹ́sì yẹn tí ṣẹlẹ̀ ń gbé kiri. Apààyàn ní Gùrẹ́sì yẹn, apààyàn ní Gùrẹ́sì yẹn. Lẹ́nu wọn, lẹ́nu wọn. The Gùrẹ́sì has ọmọ. Maybe you turn the Gùrẹ́sì to your prayer point or as an intermediary between you and God, because I don't know. Ah, Gùrẹ́sì yẹn, ah, Gùrẹ́sì yẹn, àtàwọn ó lọ títí tí ò padà wá. Àwọn wèrè, àwọn tó ti fi generation wọn ta kite, wọ́n ti fi generation wọn ta kite. Ẹ Gùrẹ́tì yẹn, Gùrẹ́tì yẹn, àtàkáyàn àti àdàtọ̀, Gùrẹ́tì yẹn, Gùrẹ́tì yẹn. Mi ti ráyè tẹ̀yìn wèrè. I'm coming. Mi ti dé, mi ti dé. Ẹ ti gbọ́ nǹkan kan lẹ́nu mi látijọ́ yìí o. Gùrẹ́tì yẹn, Gùrẹ́tì yẹn, ẹ̀ẹ́dẹ̀ rí, ẹ̀ẹ́dẹ̀ sọ nǹkan kan, ẹ̀ rí nǹkan kan. Ah, Gùrẹ́tì yẹn, Gùrẹ́tì yẹn, ó kì í dáhùn bàbá. Gùrẹ́tì yẹn, Gùrẹ́tì yẹn, ah, wọ́n ránṣẹ́ ni. Gùrẹ́tì yẹn, Gùrẹ́tì yẹn, ah, ó ń jíjẹ́ kínní kan ni. Gùrẹ́tì yẹn, Gùrẹ́tì yẹn. Àwọn wèrè, àwọn aláyé bàjẹ́, àwọn aláyé bàjẹ́, àti wèrè bíngò tó ń gbó kiri. Tágùrẹ́tì, tágùrẹ́tì, àṣìírí ọ̀dẹ òpònú. If I have àṣírí with you, please, God will favor you. You shall not lack. I said, anything you lay your hands upon shall prosper. If you have my secret and you bring it out. Á dà fún yín. Ìwọ tó o bá ní secret mi kankan lọ́wọ́, tó o bọ́ ta sọ pé secret kan wà lọ́wọ́ ẹ̀ tó lè gbé jáde, ò ní ṣoríire. Wàá fi ojú sunkún ọmọ ní. Secret ẹ wà, àṣírí ẹ wà, kinní kan wà tẹ ẹ wà, tẹ ẹ ní nǹkan kan tẹ wá ń bọ̀ tá máa sọ. Tá láàárọ̀ wá ní ó dáa fún yín, ọlọ́sàn-án ò ní jẹ́ ó dáa fún yín. Tó bá dáa fún yín láàárọ̀, kò ní dáa fún yín lọ́sàn-án. Tó bá dáa fún yín lọ́sàn-án, kò ní dáa fún yín lálẹ́. Wọ́n á fẹ́ gbà fún yín lóúnjẹ gbẹ̀yìn ni. Wọ́n á dè yín mọ́lẹ̀ bí ọ̀bọ ni. Tẹ́ ẹ bá ní secret mi lọ́wọ́, tẹ́ ẹ dẹ̀ gbé, tẹ́ ẹ ní àbí tẹ́ ẹ ní secret mi lọ́wọ́, tẹ́ ẹ ní nǹkan kan lọ́wọ́, àní sí tẹ́ ẹ wá ń sọ àṣírí ẹ̀ wá, àṣírí ẹ̀ wá, àṣírí ẹ̀ máa jáde kìíní kan, tẹ́ ẹ ní lọ́wọ́, ẹ ní ṣoríire. Àtẹ̀yìn tẹ́ ẹ bá gbé rọ́ jáde, kò ní dáa fún yín, kò ní yẹ yín. Torí wèrè kan ló gbé àṣírí kan jáde tó náà ń gbá bàbá létí. Àwọn wèrè, ọ̀lọ́ ojú yìí ti rí justice yìí o. Ah, ó fọ́ bàbá létí. Àwọn wèrè, àwọn tí ó gbá bàbá létí, ó kidnap bàbá, ó ṣe kíní. Bàbá yẹn máa wà ń bẹ̀, ó ń ṣọkọ ìyàwó ẹ̀ náà. Ah, oh, the man is there. The man is not dumb, he is not deaf. The man is not an is ah, ah. Ẹni tó sọ fún SAN pé SAN, ó yá, ẹ jáwọ́, ẹ jáwọ́, mo ní ẹ jáwọ́ sẹ́. Ẹ wá rò ẹrù ẹlòmíì, ó dà ń pé bàbá tó bí ẹlòmíì ó rìn dèkù ni, nítorí ẹ̀ ló ṣe ń fojú ọ̀dẹ̀. Wọ́n ń fojú pé à bàbá yìí ọ̀dẹ̀ ni ló fi ń wo bàbá yẹn. Bàbá yẹn gbọ́n jù ràn yín lọ, gbogbo ràn yín ó gbọ́n jù lọ, ó gbọ́n jù lọ. Ìwọ́n ní nìkan ní ẹ bàbá ń pè mí. No, let me tell you now, those who ask Baba to call, they can now see how they are making. If God never wanted to call, I will be sincere to you. Ṣàn láàrin ajénígun ní pẹ̀kọ̀rọ̀. You want to help me, help me. If you don't want to help me, God is there to help me. Ìwà ìdíje ẹ ń pè mí, mi gbé àkíní kan. They instructed and asked this Baba, call this person, call this person, call this person. And the one said, ah, pa lọ́tún pa lósì tójú òwà fọ́ràbọ̀rà bàbá o.
Kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kínní, ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí o. Kò wá látọkàn mi o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ní kí n ṣe é nítorí pé ẹ ní kí n ṣe é, màá dẹ̀ ṣe é. Ṣùgbọ́n ẹ mọ̀ pé kò wá látọkàn. Ask anybody. Bàbá said it. So tó bá fi bàbá yẹn tẹ̀yìn ta yín pé ó bí mi ò gbé. Bàbá ò ní anybody pé o, but bàbá is very loyal and obedient. Ẹ má fi yẹn ṣe pé score ẹ ẹ ẹ. Don't use that to humiliate you. Don't use that to make ẹ wo, ẹ má jà sọ̀rọ̀ jù. Lè jáde kẹ wá wa kò sọ̀rọ̀. Ìgò kan ni wọ́n á fi fún yín mu, one bottle. Ikú tí ò pa tó ṣí fìlà lórí mi, èmi mo ń dúpẹ́ fọlọ́run ni. Iná tó ń jó ẹlòmíì, iná tó ń jó ẹlòmíì, ó ń bẹ̀bẹ̀ kú ni, torí kójú ẹ̀ má rí ibi ojú wọn dẹ̀ máa rí dọ́jú alẹ́ ni, nítorí wọ́n ṣèyàn rè, torí wọ́n ń ṣèyàn rè, wọ́n ń ṣèyàn rè. What for? What for? If you want to fight this justice, ẹ jẹ́ àjọjà. If you know you are tired, if you know you are decided to mortgage your conscience, then allow those who strongly believe in what they are doing to continue. Let them say they want to continue. I said it. I was saying it, and I will still say it. That me we are interested in DNA. That does not mean that I am not contributing my own quota. Don't worry. Ẹ lé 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 lé, ẹ lè bá ẹ rò pé ẹ lè mú mi. Màá èmi. Mo ti gbọ́n kẹ́ ẹ tó gbọ́n. Mo ti parí ọgbọ́n kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí gbọ́n. Mo ti parí ọgbọ́n kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí gbọ́n. Mo ti parí ọgbọ́n kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí gbọ́n. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, 11 ti kọjá ń báyìí. Send request, send request, send request. Ayé fẹ́ sùn o. Ayé fẹ́ sùn. Ayé fẹ́ sùn. Ẹ share, ẹ like, ẹ share, ẹ like, ẹ life ń reduce. Please help us share. Ah, Pythagoras, share, share, share. I can see you. Share. Lágbájá, oya share. Like, like, like and share, like and share, like and share. If the share, if the like is much, at least a lè máa sùn gan, ká máa gbé lọ, ká máa dára wa lára ya, ká máa kó ẹ wá gbọ́, ó máa lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀, ẹ ó ń lọ náà ni, ó ń lọ náà ni, just to náà ni, just to náà ni, just ah, ó ń lọ ni, just to ni. Ẹ share, share, share. Ẹ máa ń tẹ like yẹn, ẹ jẹ́ kó lọ fà, ẹ jẹ́ kó lọ fà, ẹ jẹ́ kí like yẹn lọ fà, ẹ jẹ́ kí like yẹn lọ fà, ẹ jẹ́ kó lọ fà. Tẹ́wàá tí ẹ lè fún wa rose, tẹ́lẹ̀ fún wa ní love, tẹ́lẹ̀ fún wa ní universe, tẹ́lẹ̀ fún wa ní lion. Ẹ share, ẹ share, ẹ like, ẹ like, ẹ share, ẹ like, ẹ share, ẹ like, ẹ share. Let's go, let's go, let's go, let's go, let's go. Justice for Mohbad. We are where we are. We are where we are. We are where we are. Justice for Mohbad. A lè sọ nǹkan tí ò yẹ ká sọ, èyí tó yẹ ká sọ làwọn á sọ, èyí tó yẹ ká sọ míì kan á gbé mi, torí pé kí ni wọn ò ní gbọ́ lẹ́nu wa pé bó ṣe ń lọ rèé. Wọn ò ní gbọ́ lẹ́nu wa bó ṣe ń lọ rèé. Ó dàbí orin Shina Peters ni. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, àìmọ̀dí abájọ ló mí wọn nínú, ló fọ́ wọn lórí, ló sín wọn níwín, kò lè yé wọn. Wọ́n fẹ́ mọ̀ dí, wọn ò lè rí di abájọ ò láyé láyé, wọn ò lè. Nǹkan tó ń sìn wọn wí nìyẹn. Mr. Atitade, you want to come on? Good evening, bro. It's been a while. Thank you very much.
You are scarce gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I hope it's not ó dàbí àwọn ọmọ mi wa kan ní wọ́n ní, ah, mo sá pa, mo sá fún mo take leave nítorí mental health mi ni. Ẹ jọ̀ọ́, ṣé mental health tẹ̀yìn náà o? Mr. Atidade, I hope your mental health is still intact and na work, yes. Lágbára Ọlọ́run, Ọlọ́run á pín wa lérè, á jèrè iṣẹ́ ọwọ́ wa, ẹni ẹlẹ́ni ò ní jẹ́. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ continue. God will bless your hustle. God will bless your handwork. God will bless anything you lay your hands on, and God will bless even no matter how small the income is. God will multiply. God will bless. Wọ́n máa ń sọ kíní kan, wọ́n á ní àlùbáríkà mo tọrọ. Kálùbáríkà bá wọ owó kékeré, á di ńlá, á di ńlá. So I appreciate you 24/7 always, because you are not one of those that speak from two mouth, two sides of your mouth. You say it as it is. And if you are not, if you are not, if you have any doubt or you have any question about something, you will still say it. And once it's been cleared, mo jẹ́rìí yín, you are a sincere and a trustworthy person. So let us share and like, let's share and like, let's share and like. We are still here. And you can send your request, send your request, send your request, send your request. It's an interactive session. It's a time we are going to engage ourselves. If you have any questions whatsoever you want to ask, you can come up. You can come up. Even you can come up with fake ID. Use handkerchief to cover your mouth. We go listen, we go attend to you. You can come up and stand in front of a rolling fan to change your voice. Or you can use a voice changer, a voice changer app. We are going to entertain you. If anybody send request, please bring them up. Be it fake ID, be it genuine ID, be it someone we know or someone we don't know. Let them come. Mommy Mole, always appreciate you.
Good evening, Mr.
Thank you very much. Ẹ kú ẹ kú sùúrù mà.
Gureki. Good, I mean, good Mr.
Àgbà yín á dalẹ́ mà. Àní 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 jọra wa lójú, àní kọjá àyè wa.
Tazan, Amisha, ẹ ṣé sá o.
Ẹ ṣé mà.
Àmín, àmín Jésù. Thank you so much. Ẹ ṣé gan ni. Thank you for your support to Mr. Loba. Thank you for standing by and thank you for your patience, because I can call you a patient man. Ẹ ní sùúrù gan ni. Sùúrù tọ́lọ́run dẹ̀ fún yín, Ọlọ́run ò ní gbà kúrò nínú ayé yín. Torí kò sí béèyàn ṣe fẹ́ rìn torí èèyàn ṣe fẹ́ mì. Àmì báwo náà ṣe fẹ́ pè tòsí téèyàn ṣe máa rìn torí èèyàn ò ní mì.
Torí òní mì, bẹ́ẹ̀ ni mà.
Gbogbo wa, ẹ̀hẹ́n, gbogbo wa lẹ̀jẹ̀ ń ṣàn lára wa. We are not perfect. It is only God that is perfect. The problem we have in this J4M is always accusing people. Accusing people all the time without any proof, without any tangible proof. And we as human beings, we need to process our brain and look at whatever information is being dished out to us. That can this be true? Is what they are telling us, is it this way? Is it really this way? Is it the way things are going? But instead, most of the people that are in this J4M, they don't process anything. They just come out and started cursing and started seeing that person as a bad person. It is so, so wrong. Lóòótọ́, a lè láwọn tó níwà burúkú nínú wa. A lè fẹ́ yẹn tì. Because justice for Mohbad is just like a movement where we have different types of people. And we cannot do but have some people that will be, how do I call it, tó máa jẹ́ èèyàn tí ò dá one way or another. Even if it is not justice for Mohbad, in anywhere in life, even nínú ilé èèyàn, a máa ní black sheep nínú ilé gangan tó jẹ́ family. But even as at that, èmi rí gbogbo wa gẹ́gẹ́ bí ẹni tó ti contribute one way or another in this justice for Mohbad. Lóòótọ́, percentage lè jura wọn lọ, but that notwithstanding, it is the mind that you have brought to the justice for Mohbad that matters. Pé ah, a fẹ́ ran bàbá ẹ̀ lọ́wọ́. And somebody said this yesterday, that can anybody bring out where Baba has come out by himself to ask for donation?
Baba never came out to ask for donation from anybody. Baba already buried his son and he has taken solace in God that I'm okay. Just let me go and bury my son. But it is we, oh, please. It is we people. Thank you, my gifter. God bless you, ma. God bless you, sir. It is we, the people that felt that this man, what in your mind, let us stand up for him and look for justice. And as everybody can see, pé ìjọba ló ń dà wá láàmú, kò ń ṣe ọgbọ́n ẹnìkankan, kì í ṣe pé bóyá ẹnìkan ló ń ṣe gbá, ẹnìkan ló ń ṣàwo. In an ideal situation, kò tiẹ̀ yẹ kí gbogbo orú wa báyìí ká máa sọ pé I'm fight for justice. It is the government that has pledged for the security of the citizens that ought to stand up and look for justice for Mohbad. And in that way, àní máa ní problem pé ẹnìkan ló sọ báyìí, ẹnìkan ní snitch, ẹnìkan ní gbá, ẹnìkan làwo. But mo kàn rí i pé majority àwọn tó wà ní justice for Mohbad yìí, I'm sorry to say, ọpọlọ wọn ò pé. They don't have intelligence. Yes, I'm sorry to say this. There are a lot of them tó ṣe pé wọn ò kí ń ronú. They just come out, and all these people dẹ̀ náà máa ń jẹ́ bí mo mi fẹ́ sọ pé frontliner, but àwọn náà máa ń fẹ́ sọ̀rọ̀, àwọn náà máa ń fẹ́ analyse tí nǹkan kan bá ti jáde. Then tí wọ́n bá dẹ̀ ti analyse, tó ń sọ̀rọ̀ yẹn, they will keep giving wrong information. Wrong information yìí làwọn yòókù náà tí ó jẹ́ pé wọn kì í gbọ́ pa, wọn ń gbọ́ pé ó máa gbé á di pé èpè bẹ̀rẹ̀, ẹ Gurexi ni o, ẹ kíní ni o, ìgbà wo ni? For the fact pé a tiẹ̀ ti contribute, there is a saying that somebody said, ó ní ká tiẹ̀ máa fi ọjọ́ kan wòra wa pé ah ah, ọjọ́ tí lágbájá ṣe nǹkan tó dùn mọ́ mi, ká dẹ̀ máa fojú ṣe, ká máa fojú fo àìdá ẹ̀. But no, people, we just like to castigate, we just like to bury you, we just like to take you as ẹ jọ. Ṣé Gurexi ṣé lọ́jọ́ tó bá bàbá lọ sí kí lorúkọ TV something ni la fẹ́ sọ ni, àbọ̀jọ́ tó tẹ̀lé bàbá lọ sí Àbújá, àbí àìmọye ìgbà tó ti dúró ti bàbá ẹ̀? Ṣé ń sìn ló wá di pé Gurexi ni ò jẹ́ kárí justice, Gurexi ni snitch, Gurexi? Kí ló dé táwọn èèyàn máa ń ronú báyìí ná? And anything bad bá dẹ̀ ṣẹlẹ̀ sẹ́nìkan, ẹni tó dé la rí àti mọ̀tẹ́ni tó ń bọ̀. You cannot just condemn somebody pé kinní kan wo mọ́lẹ̀, nǹkan kan wo mọ́lẹ̀. That is too much, ó ti pọ̀ jù náà. Ó ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Gbogbo àtàwa ní justice for Mohbad, a kì í ṣọmọdé, a kì í ṣọmọdé. Àsọtọ́ ọ̀rọ̀, àsọjù ọ̀rọ̀, ó ti pọ̀ jù. Èmi gbàdúrà kí bàbá rí justice o, ní agbára Ọlọ́run. But ibi tá a bá dé náà ló ń jóun, because nígbà tó ṣe pé ìgbà tá a máa bẹ̀rẹ̀ náà, excuses náà ni la fi bẹ̀rẹ̀ ìjà. Tá a bá ti mẹ́nìkan báyìí tó bá ti ṣe, a máa castigate immediately. Ẹ kíní kan yẹn, èèyàn burúkú ni, irú ẹni yẹn ò dẹ̀ ní fẹ́ gbà lẹ́rọ̀, ẹni yẹn náà attack back. That is why we are having problems day in, day out, because wọn ò lè sọ̀rọ̀ yín láì dáa náà kẹ́dẹ̀ gbẹ́nu yín falágbàfọ̀ kẹ́ máa wò. Lot of them, once you attack them, they want to fight back, and this has caused all the divisions nínú justice for Mohbad. And this thing is continuing, continue even up to the last man standing. Kí wá ló wá kù? Táwa ló wá dáa? Tá a bá lè bear with ara wa, ká tiẹ̀ máa fi ọ̀rọ̀ rora wa wò. There are some things that we can settle behind the closed doors. There are some things that we cannot even ká máa mú mọ́ra wọn pé eléyìí ń gbàbọ̀dè, tó ń gbàbọ̀dè. Kí ni òun ló fa gbogbo wàhálà yìí? And téèyàn bá dẹ̀ ti lè gbọ́ advice, ibi tá a máa bára wa náà la máa bára wa. Èmi ò sọ pé nìkan kan mọ́ o, and I'm not blaming anybody, but for now, ẹni tó bá ti mọ̀ pé ò ṣe justice for Mohbad, let them walk away. There is no point in coming in, coming back, coming in, coming back to cause trouble. Once téèyàn bá ti lóun ò ṣe mọ́, let them go and go finally. Ẹ jẹ́ káwọn tó bá ṣì wà interested kán dúró ń bẹ̀, kán máa help bàbá yìí. Ọlọ́run á help bàbá Mohbad, because bàbá yìí, wọ́n fọwọ́ ọlá gbá lójú ni gbogbo wa ládẹ mọ̀. Ìjọba ò fún wa ní justice, ìjọba ń ṣe bàbá ẹ̀ bó ṣe wù. Ṣá sọ pé bàbá ò gbìyànjú tó ni? Ṣá sọ pé bàbá yẹn ò gbìyànjú tó ni?
Gbogbo àwọn lọ́ọ̀yà tó gbà, everybody tó bá ṣe dé, wọ́n compromise. Tó bá ti dọ́dọ̀ eléyìí, ìjọba ti wọ́n wọn, ẹ gbọ́dọ̀ fún bàbá yín justice, ẹ gbọ́dọ̀ ṣe forensic, ẹ gbọ́dọ̀ ṣe embalmment, ẹ gbọ́dọ̀ ṣe kọ́kọ́. Ẹ jọ, kí lẹ tún fẹ́ kí bàbá yìí ṣe? Bàbá went to the police station in order to arrest or to sue those people that embalmed his son. Ẹ sọ fún bàbá yẹn pé kó máa lọ sílé. Ṣé obìnrin àtọkùnrin ò kì í jà ni? Forensic ẹ ṣe up till today. CCTV ẹ mú gbogbo ẹ, ẹ bàjẹ́. Ẹ arrest anybody, ẹ condone nílé téèyàn ti kú. Bàbá gba lọ́yẹ̀ eléyìí, ẹni toxicology inconclusive, inconclusive ni. Ẹlẹgbẹ́ lọ sí NMS ní Pennsylvania, irọ́ lẹ pa. Àwọn èèyàn débẹ̀, wọn rí nǹkan kan. What else do you expect this man to do? Ẹ jọ, nítorí tọlọ́hun, kí lẹ fẹ́ kí bàbá yìí ṣe? Bàbá ẹ̀ dẹ̀ ti bury ọmọ ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. The anti-justice will curse him, they will drag him. The justice for Mohbad people today will drag him, they will curse him. Ẹ sọ pé bàbá gba 200 million tó ta ló dénú account bàbá tó ṣe mọ the exact money tá dá sínú bàbá? Ta ni bàbá fi hàn pé iye báyìí ló wà ní account òun, that people will be going around and be saying nonsense? At least n ta mọ̀ ní pé nu GoFundMe yẹn kò ju about $25,000 lọ, which everybody knows the conversion of $25,000 as at that time. Ṣó tó 50 million ni? Kò tó now. Ká dẹ̀ sọ pé personal account wọn àbá Access Bank wọn gan, bàbá sọ pé bíi 13 million ló wà ńbẹ̀. Ẹ wá rò pọ̀. Then where did they find the 100 million, 200 million, 400 million tó ń pariwo? People are so wicked, people are evil. Anyway, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù ṣá. Mr. Gurexi, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Like people have been saying, ó dáa kéèyàn máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti máa jẹ́ kán mọ̀ yìí pé nǹkan tẹ́ni mo ṣe, mi ò ṣe é. But at times náà, à á ṣe níwọ̀nba nítorí pé a lè máa pẹ̀lú àwọn ọ̀bọ jẹ oko. I want to believe that most of these people that are causing distractions, èmi rí pọ́pọ́lọ wọn ò pé ní. Èmi rí pé they are not well educated. Èmi rí pé they don't reason well. I'm sorry to say o. And they have nothing to offer in this justice for Mohbad ju wọ́n wá nǹkan tẹnu wọn fẹ́ jẹ lọ.
Mummy, kò sí apology bẹ́ẹ̀. You are saying nothing but the truth.
They are looking for what they want to eat. These people, àwọn náà dẹ̀ máa sọ pé àwọn support ti bàbá jù. Ẹ̀yin náà lẹ́ máa máa gbowó káàkiri, lẹ́ máa máa ṣe oríṣiríṣi kiri, and then irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀ tún fi máa nu ẹni ẹlẹ́ni lára pé Gùrẹ́sì ń ṣe gbá, Gùrẹ́sì ń ṣàwo. Ṣáwọn ò lè lọ sí Nàìjíríà kọ́ lọ máa tẹ̀lé bàbá kiri? I really give you kudos, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà yẹn, tẹ́ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Gbogbo nǹkan kọ́ lówó, gbogbo nǹkan kọ́ lówó. Tó bá ti gbé yín sá sínú kí náà pè látijọ́ ẹ̀ tán tì í mọ́ kurubúṣú tí àwọn èèyàn rí yín gbà, kí náà fẹ́ kẹ́ ẹ ṣe? But you still trying your best, but they will still accuse you pé owó, owó, owó. Ọmọnìyàn tẹ́yìn ń ṣe ń kọ́, ṣé wọ́n lè ṣé ọmọnìyàn yẹn ṣówó ṣe é rà á ni? Tẹ́ tẹ̀lé bàbá lọ gbá, tẹ̀lé bàbá lọ àwo, ṣé ọmọnìyàn yẹn ṣówó ṣe é rà á ni? Kí ló dé táwọn ọmọ èèyàn kúndùn owó, tá a kúndùn nǹkan tí ò ní láárí, tá a máa wo kí ni gbogbo effort tí lágbájá ń put sí nǹkan, ká tiẹ̀ máa ronú ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan tẹ́ni fi ṣe dáadáa nu justice for Mohbad, ká wá má rò rárá, kó jẹ́ pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, òótọ́ ni o, irọ́ ni o, ẹ bẹ̀rẹ̀ pé nìyẹn, ẹ bẹ̀rẹ̀ sí condemn ẹni yẹn nìyẹn. Ṣé látijọ́ tẹ wá ti ń ṣe ṣó fún wa justice? Has it ever given us justice? Has it ever improved anything in justice for Mohbad? That is the question people should be asking for them. I mean, they asking themselves that since all these days we've been dragging people, since all these days we've been saying this is a snitch, this is kicking it on, accusing people without proof. Have we ever gotten justice? Have the justice ever progressed? Ibi tó yẹ ká dojúkọ, the government tó yẹ ká dojúkọ, kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní lambast the government that they should give us justice. We failed to do it. Àwa kọjú síra wa, àwa ń jà. Wùmí tó yẹ ká dojúkọ, àdojúkọ mọ́. Àwa ń kọjú síra wa lójoojúmọ́, ìjà ni. Tí ò bá jẹ́ Gùrẹ́sì lénìí, á jẹ́ lágbájá lọ́la. Tí ò bá jẹ́ lágbájá lọ́la, á jẹ́ lágbájá lọ́túnla.
From the onset of this justice for Mohbad, blame game ni, almost playing blame game. Blame game náà la bá dé after 2 years and some months. Blame game náà la bá dé bẹ̀ báyìí, tá a bá dé bí tá a dé yìí nísìn. But anyway, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ yóò ṣe yóò ṣe ni. We are still standing with Baba. I personally, èmi ń jẹ́jẹ́ pé I'm still standing for Baba. If there is any help you still want to give to Baba, call me anytime, any day. Amiola Food Store knows my own WhatsApp number. A máa sọ̀rọ̀ lórí WhatsApp. Any amount tí n bá lè ṣe, I'm ready to still contribute for him. Ọlọ́run á ràn wá lọ́wọ́, à ní fi bàbá yẹn lẹ̀. Thank you for allowing me. God bless you.
Yes, ma. Thank you, ma. Thank you, ma. God bless you. Grandma, you have been someone who is like a torchlight, lightening our path, and you have been our own guide that is trying to make us that we don't fall apart from the right path. Well, it's not all about me, it's not all about anybody. I am the least person in justice of Mohbad. I am doing what I'm doing because God has given me the opportunity. It's not because I'm better than anybody. Some people, why they are who they are is because of their intention, and that is what shaped our stance in justice for Mohbad. Intent. Intent. Different people with different intentions. It's not all about anyone. And then, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, which I so much appreciate, that did Baba come out to say he needs money? Even if he had come out, he never signed an agreement with anybody. There are 200 million, 300 million, 700 million that they are peddling around. I just feel so, as in, I'm just looking at them. I'm just looking at them. Ṣé ẹ rí ọ̀rọ̀ yẹn? Tí mo bá rí bàbá yẹn ń gbà mí tá a bá sọ̀rọ̀, ó máa ń jẹ́ kí nǹkan máa rẹ́rìn ni. Because bàbá yìí ni, "Ah, hey, bàbá mú o, ó yá, give us money, give us." I swear to God, bàbá yìí ò lè wọn ní jẹ́ ó lọ láì ṣe gbogbo lẹ̀ o. Wọ́n wẹ̀, give us money, give us money. And one thing tí mo fẹ́ correct or one clarification I want to make, that they always in one quarters, one of these quarters that they always speak about. Daddy mú bọ̀ ẹ máa sọ̀rọ̀ nísìnyí that bàbá sọ ẹ Blessing sọ fún bàbá pé Mohbad ti kú, ẹ̀ka sára. Ẹ jọ̀ọ́, I don't know when bàbá said that or when that happened. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. When they came and said, "Baba, Blessing called you," he said, "Yes, Blessing called me." What did he say? Akànsọ̀rọ̀ ni. Akànsọ̀rọ̀ ni. Baba did not say Blessing sọ fún mi pé àbúrò òun ti kú, kí n ká sára o. People always come up with so many lies. Tọ́kàn ń tà kiri bí ìgbà èlùbọ́. There is need to let us look. If you are fighting for justice, gbogbo nǹkan tẹ́ ẹ bá ń sọ, ẹ má jẹ́ òjẹ́ rọ. You can decide, please. Anybody that say something and tí ẹ kò rí bí àbí tí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, know that that person is not for justice. Èmi ò lẹ́nìkan anti justice o. I don't categorize people as anti-justice. Right from onset, I don't tag people anti-justice. Reactional làwọn ń pè wọ́n. Call them reactional. We don't call them anti-justice. Reactional.
Yes, jẹ́ kí n sáré.
If anybody says something, okay, sir, daddy. Ah, always yours, sir. Ẹ ṣé, sir. Ẹ má bínú.
Yeah. Ẹ kalẹ́ ọmọ mi ìmọ́lẹ̀. Mr. Tazan, good evening, sir. And all the commenters and the hosts, ẹ kalẹ́. Ọlọ́run Elédùmarè á bá wa yanjú gbogbo nǹkan tó wà nílẹ̀.
Ọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́, àwọn tó bá ń record, mo fẹ́ kẹ́ ẹ record bíbá yìí o, kẹ́ ẹ bá mi gbé fún Bukky Jesse, torí ó ní òun ò kí ń listen sí chat, but ẹ̀yin tẹ́ máa ń record, ẹ bá mi tẹ́ máa ń record, ẹ bá mi gbé fún. Bukky Jesse, you are one of the people tí mo love, tí mo like lórí social media. I been follow you for long time, even the time of fracas, I been following you. Gbogbo ìgbà tán fi wá bẹ ẹjà nílé, tán bà mọ́tò ẹ jẹ́, tán ṣe gbogbo ẹ̀, I been your follower for long time. Gbogbo ìgbà tó fi ń bá Délé Délé jà, gbogbo ẹ̀ mò ń follow ẹ̀ dáadáa, and I know you stand by truth. Then Bukky, mo ti pe nọ́mbà ẹ̀, ò gbé aago. Mo send text message sí ẹ, ó kàn sọ pé, "Thank you, sir. I'm using this opportunity to pass my message to you openly now." Mo wá bẹ̀ ẹ́ ni, sheath your sword. Ọlọ́run ò ní ṣe é ní ẹni tó fọwọ́ kọ́ ilé tó wá fi ọwọ́ ara ẹ̀ wó dànù. Kò sẹ́ni wọ́n ní ààrẹ máa jà kan ò sí, àjàmá rẹ̀ ò sí, eyín àtẹnu wọn ń jà, wọ́n máa ń parí ẹ̀ ni. Wherever tí bàbá Mohbad bá ti ṣẹ̀, I want you to find a place in your heart, forgive that man and you move forward if you are no more interested in this justice for Mohbad. Please, my sister, don't listen to hearsays because it's ó ti fẹ́ di fracas. It's no more justice for Mohbad. Wọ́n ti fẹ́ gbé fracas wọnú ẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, bàbá Mohbad ò pè mí sínú justice yìí, kò pẹ́ ẹnìkan kan nu wá sínú justice yìí. Bàbá Mohbad ò gbé igba donation lórí justice. Àwa èèyàn la gbégbá donation fún bàbá ẹ̀. Àwa bàbá yẹn kọ́ ló bá wa ló bá yín set GoFundMe o, ẹ̀yin lẹ set ẹ o on behalf of that bàbá. Nígbà tẹ́ dẹ̀ máa náwó, bàbá yẹn kọ́ ló ná o, ẹ̀yin náà lẹ́ ń bá lẹ ṣe ètò bẹ́ẹ̀ ṣe náà owó yẹn o tó fi kú iye tó wà ń bẹ̀ o. Tá a bá wá rí anything went wrong tójú ẹ̀ ò tó ẹ̀yìn ẹ̀ mọ́, please and please, you said on your chat pé bàbá yẹn ti pè several times, ó gbé aago, and you have your reason láti má gbé aago. You've done a lot on this justice for Mohbad. Wọ́n ti bá a ṣe ẹ́, wọ́n ti pè lórúkọ tó jẹ́, wọ́n gbé ọmọ ẹ jáde, everybody feel for you, and you are still in court. Ó ní iye tó ń ná. You put in a lot of financial aspect, physical aspect, moral aspect. Sórí wọ́n ní ogún ọmọdé ni o, wọn lè ṣeré gbogbo ọdún. Gbogbo àwa tá a bẹ̀rẹ̀ justice for Mohbad yìí, gbogbo àná kọ́ la máa parí ẹ̀ o. Kì í ṣe ní tikú, kì í ṣe ní tààrùn. Tóníkálukú bá ti dé bus stop ẹ̀, ó máa máa bọ́ọ̀lẹ̀ ni o. And It still continue. Tó bá ń Ọlọ́run pé kí ọmọ yẹn gba justice, ó sì máa continue. Kó ku èèyàn kan pẹ̀lú bàbá yẹn, máa continue. À ń kò dẹ̀ lè ku èèyàn kan. Ẹni tí ò bá fẹ́ ló máa wọlé. Ṣé rí gbogbo kan tá à ń ṣe é sìn ẹ̀, kò ní kó lórí social media o. Mo sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo nígbà tó wà ní ayé fraka ni mo ti mọ̀ ẹ́. A lot lẹ́jọ́ ṣe láàárín Ẹ̀sàbọ̀dù, Dọ̀kásì, gbogbo yín, Àbíkẹ́. Àmọ́ role tó ní kálukú yín play o, gbogbo ẹ̀dẹ̀ wà lórí social media, kò kúrò ń bẹ̀ o. Ẹ má yẹ kí lè rí bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ kí eléyìí rí bẹ́ẹ̀ o. Àti Tóyìn Pèpèrèmpè, gbogbo yín la mọ role tẹ́nì kọ̀ọ̀kan yín play. Gbogbo yín la ní sí yín lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe nǹkan tó da sílẹ̀ fọmọ òun. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Ẹ má jẹ́ kí lè tún di fraka o. Ẹni tí ò bá ti tó bá ti pé ah, kíní tó ń ṣe yìí lọ́rùn, kéèyàn dára wọlé jẹ́jẹ́ lè peacefully, kó bu gàrí sómi, kó mú kọ́kàn ẹ balẹ̀, má bójú wẹ̀yìn wo nǹkan tó ń ṣe ń bẹ̀ mọ́.
Ṣé sà.
But for coming out, ká má máa made name, ká máa dárúkọ ilé, ká máa dárúkọ ilé, ká máa tarnish ilé, ká máa tarnish ilé, ó ti di fracas. Is no more justice for Mohbad. Guresi mut ní ẹ wẹ́kọ̀.
Ṣé daddy, ẹ ṣé gan sir. Okay sir.
Now ó ti ń di fracas. Ẹ má jẹ́ pé máa pọ̀ òwe méjì kan, ìtó bá jẹ́ tó ní kálukú ni kó múni méjèèjì o. Ẹ má jẹ́ pé adìẹ dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn, àbí kàkà kíkú má jẹ́ sèse, máa fi ṣàwádànù. This is not fracas o. I'm repeating it. Don't take it to fracas. Mi ò fẹ́ ṣe mọ́, mi ò fẹ́ ṣe léyìí mọ́, mi ò fẹ́ ṣe kinní kan. Ẹ má ẹ̀ka tọwọ́ ká máa tọwọ́ bọra wa lójú, kò dáa. Ẹ jẹ́ ká rántí ìgbà tí àtijọ́ ń bá bọ̀ láti lẹ̀, tá a kóra mọ́ra, tá a ṣe gbogbo ẹ̀. You may not even continue on this justice for Mohbad. You can still have an advice to give your people tó sì wà nínú ẹ̀. But tá a bá ní ká da gbogbo ẹ̀rú, ká bàjẹ́, kí bàbá yẹn má gba justice mọ́, ẹ a máa tún máa sọ pé bàbá yẹn kò wá justice. Ẹ Ìbùkún ó pe bàbá, ó ní ẹ̀ka sára. If Ìbùkún said that, is it enough evidence to go and show in the court of law? Tí Ìbùkún bá sọ pé òun ò sọ bẹ́ẹ̀ fún bàbá òun kọ́, and this Ìbùkún was not even talking to his father, how will baba come outside, if at all? Let us say ó sọ bẹ́ẹ̀ fún. Is Ìbùkún can go to court and give an evidence against that as a witness? Àwọn nǹkan bẹ́ẹ̀, àwa sọ pé ẹ bàbá yẹn ti mọ ikú tó pa ọmọ ẹ. Ah no, my sister, don't say that. You are a good Christian. Inú Cele náà bí ẹ sí, inú ẹ ló dàgbà sí. I too am a Celestial. Don't say that, please. I'm begging you in the name of God, don't say that, because nǹkan tó bá tí ò tá a bá kàn sọ lẹ́nu as far back is not an evidence in court of law. Tó o bá ti lè sí witness, tó o ti lè sí proof ẹ̀, àárín àwọn tó wà nílé yẹn wọ́n lè sọ irú ọ̀rọ̀ yẹn because wọ́n wà nílé yẹn. Tí Ìbùkún bá sọ irú ẹ̀, ó ti ń di third party, ó ti ń di fourth party. Ẹnìkan ló sọ fún Ìbùkún, Ìbùkún tún sọ fún bàbá ẹ̀.
Ó ti di third four party. It's not an evidence in court of law. Ṣé tí Bùkún bá dé bá ní àdúrà ló sọ fún mi, àtúpàdúrà kí ni? No, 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 ọ̀n ṣe bẹ́ẹ̀ o. Àdúrà ló lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ fún bàbá ẹ̀, torí pé àdúrà wà nílé tọ́mọ lókè ó ṣojú ẹ̀, nǹkan tó rí ló sọ yẹn, but kò ṣojú ìbùkún. Wọ́n lè ní àdúrà lè sọ pé irọ́ ló pa, òun ò sọ bẹ́ẹ̀ fún ṣẹfẹ́ kó wá máa wọlé kó máa wòkè ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù. I'm still begging you, my sister Bukky, please, ẹ fọwọ́ wọ́nú, inú burúkú ò ní bí wa. Ọlọ́run lè dùn ara bẹ́ẹ̀ wo ọmọ yẹn, á dirún á dìgbà fún ẹ. Àpérò ìdílé òní kú sọ́nà bí èéfín. Wàhálà tí ọba ń bá ẹ fà wọ́n ló máa lékè ẹ̀. Ojú ewé ló ń ojú oró ló ń lékè omi, òṣìbàtà ló ń lékè odò, wà á lékè gbogbo àwọn ọ̀tá ẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run. Yeah. Ẹ sọ̀rọ̀ nípa Gùrẹ́sì. During the time of coroner inquest, I'm not saying this to support Gùrẹ́sì o. Anybody tó bá ń gbọ́ kó láti ẹ̀ dáadáa. Gbọ́ tèmi bá rí, àgbàlagbà ní mí. Sàn láàárín ajénúmínú pẹ̀kọ̀rọ̀. Èmi ò ń fọwọ́ sí abẹ́ ẹnu sọ, I will say as it is. Kò sí nǹkan tí anybody máa ṣe fún mi because mi ní parọ́ mọ́ ẹ̀. Gùrẹ́sì, during the time of after the coroner judgement tí woman yẹn kà, tí bàbá yẹn sọ̀rọ̀ tó sọ yẹn, Gùrẹ́sì make some dirty and stupid statement ìgbà tínú bí bàbá yẹn gbọ́, which is Shitu, ó attack Gùrẹ́sì straight ní pé ó máa gbé lọ sí court. Ṣé tó bá gbé Gùrẹ́sì lọ sí court, ṣáà rí inú wa tó fẹ́ lọ bail ẹ̀? That why I came outside tí mo wá wọ́n Gùrẹ́sì pé ó jẹ́ ṣọ́ra ẹ, tí bàbá ẹ̀ bá gbá ẹ mú pẹ̀lú nǹkan tó ń sọ káàkiri orí social media yẹn, tó bá gbá ẹ mú, kò sẹ́ni kankan tó máa bail ẹ o. Bọ́yìn máa sọ pé o gbowó lẹ́yìn, o gba mọ́tò, o gba tírélà nìyí, kó ṣọ́ra ẹ. Now, during the struggle of this Christian, ó tún l'accident àti wàá fi ń bu nǹkan tó mọ̀ jẹ ló ṣe kí ni. Ah, no, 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 it's coming dirty. Ẹ má yẹ ká sọ di fracas. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tó bá ti sú èdè kó ní kálukú ra wọlé. Mi ì fẹ́ ṣe ẹ DNA. I don't want if DNA, they like it, they don't like it, leave it for àwọn tó bá like ẹ. We don't even need to say anything about it. The critical thinkers, they are lovely guys. Ọlọ́lẹ́dùnmọ̀ra wà pẹ̀lú gbogbo wọn. They did enough. Wọ́n bá bàbá yẹn rìnrìn àjò yẹn bẹ́ẹ̀ ni pé family ni wọ́n ní, and they try to correct bàbá. Each step tí bàbá bá gbé, wọ́n correct, wọ́n ṣe, and kádẹ̀ wá jáde tá a bá fiṣẹ́ yíyàn, tá a dẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ilẹ̀ pé àwọn people yìí ń ṣiṣẹ́, ká wá dá àárín méjì bóyá something went wrong, ká wá ṣẹlẹ̀ tó wá máa cascade wọn pé nǹkan tí wọ́n ṣe, wọ́n ti gbowó ẹ̀yìn, wọ́n ti ṣe kinní kan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká tún sọ nǹkan tá a máa sọ tó bá dọ̀la bá sọ pé ẹ mo wá take apology. Inú burúkú ò ní bí wa. I've never met any of these people. I don't have their numbers. I don't have their numbers, but I do talk to them in the meeting. Kì í ṣe pé mo ń pè wọ́n privately. Please, ẹ jọ̀ọ́, ẹ má kúrò lẹ́yìn bàbá yìí, ẹ support bàbá yìí, ẹ má kúrò lẹ́yìn bàbá yìí, ẹ support ẹ. Gbogbo àwọn tó bá bínú, a máa máa bẹ̀ wọ́n ní ẹ má bínú. Ní gbogbo everybody bá kú lẹ́yìn bàbá yìí, ta ló fẹ́ kù? Ká máa sọ pé irú Daddy York àbí Bayo Billion, wọ́n gbowó lọ́wọ́ èèyàn kan, èèlò náà fẹ́ fún wọn.
Ah, it's too dirty, man. And when you say somebody will tell me, èmi mò ń watch ẹ̀yin náà ni. My eyes on you, on you, èmi yìí tí mo tó bàbá ẹ̀, your eyes on me. I repeat it, ibi tí mo dé, mo ṣe wà yìí, in 15 years, o ò lè bá kó gbé ọ̀kadà àbí kó gbé jet. Ló wá sọ pé you are my eyes on you. Kí ni mo fẹ́ ṣe tó eyes ẹ fẹ́ wà lọ́wọ́ mi? Ọmọ ọmọ tó kí ni mo fẹ́ sọ? Mi ní àwọ̀ òkùnkùn, kò sí ẹni tí mò ń pè ní kọ̀rọ̀ side. If my opinion is not tally with your opinion, yẹn ò ní ká disagree. Ó lè dọ̀la kí opinion mi àti tiẹ̀ kó tó papọ̀. Bó ká wá máa sọ̀rọ̀ sẹ́ni tó jù wá lọ, ká máa bí torí pé àtijọ́ ń ṣe justice for Mohbad. Ẹ jẹ́ kí ẹlẹ́gbẹ́ mẹgbẹ́ náà. Bí Olúbàdàn bá wọ níkà, ó ní ẹgbẹ́ bá, ó mọ ẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe. Ó mọ ẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe. Mi ń ṣe náà rí fín, mi ń ṣe náà àbùkù. Mo mọ ẹni tí mo tó, mo mọ ẹni tí mo jù lọ. Ẹ jọ, everybody ni mo ń bẹ̀. Ẹ ká so àgbéjẹmọ́wọ́. Nǹkan tá a bá rí, ẹ má jẹ́ ká sọ. Ẹ má sọ pé torí pé alágbára ti sọ báyìí, ká wá gùn lé, ká bẹ̀rẹ̀ sí bá wọn polongo ẹ̀. When what you don't have evidence to, tó ṣojú ẹ, tó má bá wọn repeat ẹ rárá. Nǹkan tó bá ṣojú ẹ, tó rí tọ́pọ̀ ẹ sí, tó ṣojú ẹ, ó ní kó sọ. Nǹkan tó bá ti mọ̀, ẹ má bá wọn sọ. Ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀. Bíbélì kọ́ wa, má jẹ́rìí èké. Torí pé bóyá alágbájá ń fún ẹni tọrọ kọ́bọ̀, kó wá máa jẹ́rìí èké. Kódà ó máa carry cross ẹni, ẹni yẹn náà máa carry cross ẹni. Please, I'm using this medium to beg everybody, critical thinkers, I'm begging you all. Laide, Tosin, Daddy York, Bayo Billion, I'm begging you all. Ẹ má bínú, ẹ ṣe sùúrù. Iṣu ẹni ló mú ẹni tọwọ́ bọ epo. Ẹ mọ bàbá yẹn rí tẹ fi jáde tẹ support ẹ, both financially, morally and physically. So ẹ jọ̀ọ́ Ọlọ́run, ẹ má padà lẹ́yìn bàbá yẹn o, ẹ má rìn bàbá yẹn wò ó. Mo bẹ̀ gbogbo yín o. Alright, ó dàárọ̀ o. Máa bètò lọ.
Ẹ ṣé sà, ẹ ṣé gan sà. God bless you. Ọlọ́run àtàgbà ẹ ṣe. Ẹ ṣé gan. It is what it is, and in order to clear some thoughts, Daddy, I didn't say anything stupid. I didn't say anything stupid, anything foolish. My contribution in this justice of Mohbad has been top notch. And tó bá lè bá ní kó wá, I stand out above anything, any contribution. What I said was my name that what happened with Sanshitu was my name that was mentioned by a blogger that I said something, and the one said everything said against him by that person is as a result of what I told her or what I said. So I never said anything stupid. I'm always very careful. My involvement in justice of Mohbad is above any. I know my sacrifices and I know my contribution. Mi ò ń ṣaláriwo, mi ń ṣẹlẹ́nu. I did what I did to the glory of God and for the sake of humanity. And kíní kan ni máa sọ sà, bàbá yìí ò ṣe anybody o. Tẹ bá ń bẹ̀yàn fún bàbá yìí, ẹ lè choose láti bẹ̀yàn on your own. Bàbá yìí ò ṣe anybody o. Anyone that is tired, if I'm tired, Baba has, at least Baba has said some things that ó dùn mí, ó ká mi lára rí náà. Nítorí ẹ̀ sọ pé bàbá ṣẹ̀ mí náà, ó dùn mí ni wọ́n á sọ.
Mi ò torí yẹn ṣe anything. Baba has never offended anybody. Ẹni tó sọ wọn ni ò ṣẹ̀yàn o. Ẹni tí ò bá ṣe àbí ó lè sún mẹ́yìn, ó lè sún mẹ́yìn. And I will appeal and charge every one of us to renew our strength. We are doing great in our own different ways. In our own different ways. Whatever you are doing, continue doing it. All your contribution, whatever your involvement is not going unnoticed. I keep saying, I said, ẹni gangan tó jẹ́ èèyàn Ọlọ́run gan, the true men of God in Nigeria are not known. The true men of God who are sincerely upright with God, they are not known. You don't know them. I am just doing what I know is right, and I'm doing it because I have the time and I have the chance. Morning, day, night, any day, if I'm chanced, I commit to justice. Any day time, àwọn kan wà wọn kúrò lórí life, bó ṣe ń fọwọ́ wọn tẹ̀ lọ́n fẹ́ nu wọn sọ ọlọ́run ṣe kínní. We give our bit, we give our maximum support to justice. Ẹlòmíì wà nínú life yìí tó ṣe ju tèmi lọ tí mi ò mọ̀ in our own way. Own way. Bàbá òṣèlú o, àná lè ní pàlànà tójú òwà fọ́ra bàbá bá o. Ó ti ṣe, ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kínní, ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì, ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kẹta. Èmi kọ́ ni ma ọ̀n bẹ́ẹ̀ yan ọdún ẹ̀ lé tiwa o. Ọ̀n bẹ́ẹ̀ yan ọdún ẹ̀ lé tiwa o. And I was trained, I was taught in a way pé even kó jẹ́ pé tí ọkọ bá fẹ́ ìyàwó, tíjà bá ṣẹlẹ̀, tí ọkọ bá kó ẹrù ìyàwó síta, tíjà bá tán, tán bá bẹ̀ àbí tínú ẹ̀ bá wálẹ̀, wọ́n lè kó ẹrù ìyàwó yẹn wọlé padà. I'm talking of typical Yoruba standard. But if there is anything that happen in a house, tí ìyàwó fi ọwọ́ ara ẹ̀ kó ẹrù ara ẹ̀ bọ́ta, tí ó wá sì lè fi ọwọ́ ara ẹ̀ kó ẹrù ẹ̀ bọ́ta, my grandpa taught us and told us pé ẹ wá, don't allow the woman to come back into that house. Tẹ́ ẹ bá bẹ̀ àbí tó wá bẹ̀bẹ̀, tẹ́ ẹ wá ní kó padà, ọjọ́ kú ẹ̀ ló postpone. Your evil day is in postpone. Ẹni tó wá bínú nítorí kò sí nǹkan kan tó bínú sí ẹni tó sọ ọmọ nù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I don't support the idea of kọ́ máa bẹ̀yàn àbí kinní kan. Tí n bá yájú sí bàbá yìí àbí bàbá yìí ṣe nǹkan kan, mo wá sọ pé gbọ̀n fún bàbá yìí. Thank you, sir. Thank you, thank you. Yes, your mother-in-law said it. Yes, that is it. My grandpa sat me down and told me more than once, more than twice. If anybody chose to now come and fight the man and say, òṣìlẹ̀ ń ṣe ẹ̀rí ẹ̀ wá justice ẹ̀ ṣe kinní kan, that person, if you bring that person back into our fold, mistake, error yín ló máa wá just to like justify his initial assertion. Everybody with different school of thought. I'm a realist. In idealist, I'm a realist. And I speak my mind because I am somebody who uphold justice, fairness, and truth. Mi ò ń ṣe békebéke, mi ń ṣe bákanbákan. Whatever anybody wants to do, ẹ ṣáà jẹ́ káwọn mọ̀ pé àtúbọ̀tán wà and there is reward for whatever we are doing.
There is reward for whatever we are doing. If you like my bite, if you like my, you can do it. If you like the as in the learn, as in be good at bringing people down. Bíbélì sọ pé ìwà abanijẹ́ tí a kò bà ọ́ jẹ́, ìjọ tó bá dẹ́kun bíbanijẹ́, bà ẹ́ jẹ́ kanlẹ̀. That is, if you know how to reproach another person, or you know how to bring someone down, and nobody has brought you down. The day you cease from bringing someone down is the day that you will totally be brought down completely, and there won't be remedy. Then why do we go after ourselves? Why do I say mo bẹ rẹ́rìn léni, ó wá dọ̀la, mo wá ń gbójú ẹkùn, mo wá ń dẹ́rù báyìí? Ìyàwó tó bá ti kúrò nílé ọkọ ẹ wò, ẹ gbàdúrà fún un kọ́ ló ń ṣọ̀nà ẹ̀ ní dáadáa ni tó fọwọ́ rẹ̀ kẹ́rù ẹ̀ jáde. He has thought, he has made up her mind ibi tó ń kẹ́rù lọ, ó ti mọ ibi tó ń kẹ́rù lọ. If you now, ẹ mọ̀ bóyá ilé ọkùnrin ló ń kẹ́rù lọ, ẹ mọ̀ bóyá ó ti gbalé síbì kan, ẹ mọ̀ bóyá ilé wọn ló ń padà sí tó fẹ́ lọ enjoy time ẹ̀ again. You now force that person to come back. Nǹkan tó fẹ́ ṣe yẹn, ó máa padà ṣe. This man has seen a lot. This man has seen a lot. Rather for me to come against this woman anytime, I would rather quit this justice. Gbogbo èyí tó ń ṣe tó ń lébẹ̀ gùrẹ́ kìíní kan yẹn, wọ́n ń ṣeré àwọn, wọ́n ń ṣeré àwọn, wọ́n ń ṣe eré àwọn. Nothing can make me to just say I'm walking away from the man. Kò sí nǹkan, kò sí ìbàjẹ́ tán yìí tí ì ṣe, kò sí nǹkan kan tán yìí tí ì ṣe. I'm sorry to say this. I'm sorry to say this. Ṣẹ́rí, Mommy Rich Grace, Mommy Rich Grace, mi ò lè ever sọ ọ̀rọ̀ woman yẹn ní ìbàjẹ́sẹ̀. Whatever anything tí màmá yẹn bá ṣe tó bá kù díẹ̀ káàtó lọ́dọ̀ mi, they pushed her to it. When this justice was going, tí ìyá Yorùbá máa wá láti Ìbàdàn pé ah, òun fẹ́ wá ṣe nǹkan kan fún bàbá àbí òun ẹ àwọn ẹjẹ́ á sọ̀rọ̀, ẹjẹ́ á ṣe prayer. Ìyá yìí mandate, she made it mandatory pé ẹ wá. Mr. Kuresi, mi lè lọ sọ́dọ̀ bàbá lẹ́yìn yìí. Ẹ bá ti wà ń Kòròdú, táìmù lẹ máa ráyè kẹ́ ẹ lọ Kòròdú. Èmi àgbà láti Ìbàdàn, ẹ jẹ́ á pàdé ní Kòròdú. Máa fún wọn ní time. This has never gone to baba behind me. I'm sorry, I'm sorry, I will leave. I'm just saying it. No, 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 I'm just trying to clear certain things. Me, defend the one Rich Grace, oh, and I'm not. Oh. She really disappointed me, but I will not come for her. I'm not defending her. Mo ti sọ kinní kan, màmá yẹn, she caused what happened to her and she must know how to resolve her own issues. But when they saw, they now went behind me, asked the woman to be going to Baba. Ó yá. Ẹ wọ́n rí platform tó ti ẹ wọ́n rí orí ẹni wọn náà, mo Rich Grace, ẹ̀yin la máa rántí bàbá ní ìsìn, ẹ̀yin ní kinní kan, ẹ̀yin ní kinní kan, Gùrẹ́sì kó lọ jókòó, kó lọ ṣe kinní kan. I was looking, I never said anything. I never felt Anyhow, gbogbo ara gbọ́ now. When the gang up was thick, I don't complain. And look, if I had come to justice for Mohbad with a target, anything tó bá ṣẹlẹ̀ wọn á ká mi lára. But I didn't come with a target. The only mission is getting justice, and I go my way. I go my way. When the gang up was thick, Guresi, oya, hey, hey, kini kan, kò sí alternative. Oya, Guresi, go and sit down, ṣe kini kan. I pack low. Baba, whatever tí anybody bá fẹ́, the bá rí kó convenient fún yín, carry go. I'll keep my peace. I'll keep my peace. I was relating and I am relating to Baba as my friend. I'm relating as in the cordial relation, the relationship has never shaken, always cordial. Always cordial. The gang up was thick, was so much. Everybody orí platform yẹn náà ni àwọn orí tí ó so, ó yá, you this, you that, you. They changed and they made bẹ́ẹ̀ jáfì yẹn lẹ̀ jàre, jáfì yẹn lẹ̀. Ọ̀rọ̀ yẹn ń sọ̀rọ̀ ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ni, ọ̀rọ̀ ọjọ́ mi ni, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ah, orin yìí ó ti. Anyway, it's well. Mọ́mí wa, oh sorry, mo kẹ́jọ wá ti gbé yín sókè, ẹ̀ ti ní bákan ni, but you are highly respected, welcome, honoured and very appreciated. Thank you. You are welcome, ma. You are welcome, welcome, welcome.
Ilé ìtẹ̀ṣe tó òun lè ṣe gbé mi sókè. Ẹ ṣé, ẹ ṣé.
Wọn lọ náà.
Mr. Guresi, ẹ ṣé o.
Mo ní kẹ́ káṣẹ gbogbo ẹ̀ lẹ́ni.
No, bóyá Mr. Sazan ẹ fẹ́ sọ̀rọ̀.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé Mr. Guresi, thank you very much. Ṣe rí níbi tí adé yìí, mo kàn fẹ́ encourage àwọn èèyàn wa. Ṣe rí, one of the things tó máa help me is when I cast my mind back to that very critical moment tí mo wò pé, ah, ṣé kí ló ń ṣe fún bàbá yìí? Ṣé pé bàbá yìí ò sí nínú ilé yẹn nígbà tí gbogbo kíní ìṣẹ̀lẹ̀? Ṣé pé wọn ò pe bàbá yìí nígbà tára ọmọ ẹ̀ ò yá? That moment, whenever I cast my mind back.
Mr. Prince, ẹ má bínú, mo kàn ní kí n sáré arrange nǹkan kan bíi.
Whenever I think back to that moment when the Baba grant that BBC interview, that moment ó kàn jẹ́ kí support mi fún bàbá yẹn kó continue láti máa wà stronger and stronger. After all the lies that have been told against this man, when the man came out and told the whole world that he was not at the house, that he was not called, he was not informed, he was not even formally told that Baba nǹkan báyìí ló ṣẹlẹ̀. He had to go to that house to use his two eyes to see the body of his son. That moment always keep me strong in my support for Baba Mohbad. Now, I want to support Daddy Prince, Karaolesa, the critical thinkers. Ẹ má bínú. Ìrìn àjò yìí sì ó sì kò tí ì tán. Whatever it is that you can do, ẹ má fi Baba Mohbad sílẹ̀. If you have done it up to this point, please come back and still cover that man with your support. I plead with you. I plead with you, critical thinkers. Baba Mohbad, people want that man to be without clothes. They want to naked him. They want all those who have supported him, who have stood by him, they want to send them away. They want to turn their back against the man or the man's back against these people. Critical thinkers, please Please, God will not shame us. God will not put us to shame. God will not bring us this far to now leave us. No, He will not. God who enabled us to stand firm, to speak the truth into to government, to the power that be, He will not leave us at this time. So please, whatever it is, whatever it takes, please let us rally, let us circle back, regain our energy, regain our strength, put them together and support this man. We are almost there. As Mommy Coach always say, ibi tá à ń lọ ò jìn, ibi tá a máa yà sí òun ló pọ̀. Our destination is not far, but our stopover is what is many. So thank you very much and God bless you. Have a good night. Mommy Coach, yọ̀rọ̀ máa o.
Ọ̀rọ̀ àbá mi, good evening. Good evening, good evening, good evening.
Ẹ ṣé Ẹ ṣé mà.
Mr.
Ẹ ṣé sà.
Gùrẹ́sì tẹ ti ṣe tójú yín kúrò ń bẹ̀.
Ẹ ṣé sà.
Ẹ̀gbọ́n Gùrẹ́sì.
Daddy Tarzan, thank you very much. I appreciate your submission. And I want to assure you the critical thinkers, they are not saying they are leaving Baba. We shouldn't insinuate what is not in existence. They stand as
Daddy Tarzan, Daddy Tarzan. I want I, what I want to say, Mr.
They stand strong as much as everyone that Yes, ma'am.
Guresi, Mr. Guresi, Mr. Guresi. Nobody is insinuating anything. Mr. Tarzan, the critical thinker, they are with Baba. They go nowhere. We are not insinuating. They love Baba and they know the antics of everyone in this justice for, especially now, everybody knows what everybody is trying to do. There's nobody that is leaving. Those that left, they left because God want, I mean, they got to their bus stop and they cannot go no more. So they left those people that still have one thing or the other to contribute into justice for Mohbad to move on. As far as me I'm concerned, and those that I know, those that I know, those that we talk, we know where we stand. They are hearing me. Those that contact me, that DNA will be done. It will not be compromised, and result will favor Baba. I've said it severally. Whichever way the DNA want to go, the God Almighty will see us through. We will not say because àwọn kan ń pariwo wọn jàǹbla ẹnu, a máa fi bàbá lẹ̀. Then á jẹ́ pé ìmọ̀ ọ̀tá ti ṣẹ lórí wa nìyẹn pé kí bàbá kú bàbá nìkan. Lágbára Ọlọ́run tó wọ́ wa jáde ní kọ́lọ́fín wa nígbà tí Mohbad kú. Àwa tá à ń wá justice for Mohbad lóòótọ́ àti ní òdodo, tá a sì believe nínú bàbá Mohbad, nínú gbogbo ìgbésẹ̀ ẹ̀ tá a sì ń tẹ̀lé, Ọlọ́run á ràn wá lọ́wọ́, á dẹ̀ lè ran bàbá yẹn lọ́wọ́. At this point, to me, I will say that God is in the journey. God is leading. God is behind us. I overheard Mr. Guresi this morning. Mr. Guresi said, as it stand now on this DNA, it's like there's green light for Baba. That's a confirmation that God leads the journey. I said this long ago that when you come down at your own bus stop and say, "Ah, ó ti rẹ̀ mí o, mi ò lọ mọ́," before you look back, another person will join. And when you are coming back to find your way, thinking that, ah, àyè mi ṣì máa wà bẹ́ẹ̀, for where you are going to go back and line up. As God liveth, Baba Mohbad will get justice. Ojú òde ní tì wọ́n láéláé. Mi ì mọ bí Ọlọ́run ṣe fẹ́ ṣe, like I used to say, but I know God in his infinite mercy will see Baba Mohbad through. Amen.
Yes, thank you, thank you. As we draw the curtain of this life.
But let us let us let us all, like Baba Prince was saying that he's begging some people. Ojú àpá Kò lè dàbí ojú ara. When I trust you with my life, and when I was sleeping, you tried to suffocate me. And then when I survived it, you come and beg me. Will I trust you with my life again? Eh? So let us all be mindful of what comes out of our mouths. Tá a bá ti ń gbẹ́ kòtò ọ̀tá wa, ẹ jẹ́ ká máa rò ó kó má lọ jẹ́ni tẹ́ fẹ́ràn jù ló máa já sí, or you yourself that is digging it. I love Baba Mohbad. I like the man. I believe him. He didn't kill Mohbad. We are looking for who killed Mohbad. And that is what I will help him to look for. He didn't lie to me because I never heard him say Elegushi ló pa ọmọ mi. He said àlè ló pa ọmọ mi. He did not say Elegushi. That's one. He said lẹ́tà tọmọ mi kọ sílẹ̀ fún àwọn ọlọ́pàá. That's the petition. Ó kọ orúkọ èèyàn sí. Baba was not the one that write those petition. When people are coming to challenge and criticize and drag the man, what he did not say, you cannot say he say it. Let us all now look around and let us do DNA. I listened to Immunizer when he was analyzing Wumi that jump out. And I laughed because Wumi did not know that Nigerians know her antics is to be playing games with this DNA and be coming out like Baba is the one delaying Wumi. And I remember Immunizer said, "Ta ló sọ fún ẹ pé bàbá ò ní mú lọ́ọ̀yà wá lọ́ndì 11?"